Ògo ni fún Baba àti fún Ọmọ àti fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, bí ó ti wà látètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni ó sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Nígbà tí Ísírẹ́lì jáde kúrò ní Íjíbítì, tí ará ilẹ̀ Jákọ́bù kúrò nínú àjèjì èdè ènìyàn, Júdà di ibi mímọ́ rẹ̀, Ísírẹ́lì di ìjọba rẹ̀. Òkun rí ó sá, Jọ́dánì padà sẹ́yìn, àwọn òkè ńlá ń fò bí àgbò àti àwọn òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn. Kí ló ṣe ọ́, ìwọ òkun, tí ìwọ fi sá, ìwọ Jọ́dánì tó fi padà sẹ́yìn? Ẹ̀yin òkè ńlá tí ẹ fi ń fò bí àgbò àti ẹ̀yin òkè kéékèèké bí ọ̀dọ́ àgùntàn, wárìrì, ìwọ ilẹ̀, ní iwájú Olúwa, ní iwájú Ọlọ́run Jákọ́bù. Eléyìí ni mo fi ń kí wípé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa wo móhùnmáwòrán Dominion Television tàṣe bẹ́ẹ̀ takalẹ̀ sí Ìyàgànkú nílẹ̀ Ìbàdàn. A kí yín o, ẹ̀yin àyànfẹ́ Olódùmarè, ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run, a kí yín wípé a kú ìsinmi tèní. Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ rẹ̀ láṣẹ láyé. Eléyìí mo fi kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò yín, ètò wa, Ọ̀nà Ìgbàlà, níbi tá a ti máa ń láǹfààní láti gbé àwọn tó ti di ẹni ìgbàlà wá, níbi tá a ti máa ń láǹfààní láti gbé àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn olórin. Níbí òun láti ti máa ń láǹfààní láti béèrè ọ̀bẹ̀rẹ̀ kan àbí méjì lọ́wọ́ wọn pé báwo gan ó lọ́n ṣe rìn gan, báwo gan lọ́n ṣe di ẹni ìgbàlà. Ká tó wá bẹ̀rẹ̀, orúkọ mi ni Joshua Okunola. Ẹ tí wọ́n bá ti máa ń ṣe wípé lórí ètò Ọ̀nà Ìgbàlà, ní tá a máa ń kọ́kọ́ ṣe ni wípé a máa kọ́kọ́ lọ sókè lọ́hùn, a máa lọ gbọ́ ìtàn àwọn akọni. Nígbà tá a bá wá padà dé ńkọ́, àlejò tí mo tún láǹfààní láti gbàlejò wọn lónìí, wọ́n ti wà níkàlẹ̀. Olórin ẹ̀mí òní mo láǹfààní láti gbàlejò, àmọ́ tí n bá wá padà dé, màá ṣí aṣọ lójú àlejò. Ẹ jẹ́ á kọ́kọ́ lọ gbọ́ ìtàn àwọn akọni náà. Ẹ kú kalẹ̀.
Èyí ni ìtàn ìgbésí ayé Wòlíì David Olúlànà Babájídé. Ìránṣẹ́ Ọlọ́run Wòlíì David Olúlànà Babájídé jẹ́ ẹni tó gbajúmọ̀ nínú ìjọ Àpọ́stélì ti Kristi CAC. Wọ́n sì jẹ́ ọ̀kan lára àwọn olùdásílẹ̀ ilé-ìwé fún àwọn wòlíì àtàwọn ajíhìnrere. Wọ́n rọ́pò Àpọ́stélì Ayọ̀ Babalọ́lá gẹ́gẹ́ bí ajíhìnrere gbogbogbò ní ọdún 1959, wọ́n sì ṣiṣẹ́ títí wọ́n fi fẹ̀yìntì ní ọdún 1991. Bàbá Babájídé tún gbajúmọ̀ nítorí àwọn orin àti ọ̀rọ̀ wọn tó dá lórí àwọn nǹkan tẹ̀mí, nítorí ẹ̀bùn òye tí wọ́n ní àti nítorí agbára tí wọ́n ní láti gbóhùn àwọn ẹyẹ àti igbe àwọn ọmọdé. Bàbá Babájídé lọ sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ ní Òkè Mẹ̀sí àti alákọ̀ọ́bẹ̀rẹ̀ Ọ̀tàpẹ̀tẹ̀ ní ìlú Iléṣà. Wọ́n sì gboyè láti ilé ẹ̀kọ́ gíga St Andrew College, Ọ̀yọ́. Wọ́n jẹ́ olùkọ́ ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi nínú ìjọ Anglican. Kò pẹ́ kò jìnnà ni wọ́n di ọ̀gá ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi kí wọ́n tó gba ìpè Ọlọ́run lọ́dún 1937. Wọ́n jẹ́ olùdásílẹ̀ ilé ìwé Babájídé School of Prophets and Evangelists. Wọ́n gba àmì ẹ̀yẹ fún ìdásílẹ̀ ilé ìwé ìkẹ́kọ̀ọ́ akẹ́kọ̀ọ́ fún àwọn wòlíì àti àwọn ajíhìnrere ní CAC. Wọ́n jẹ́ olùdásílẹ̀ ìjọ tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Àtipasẹ̀ wọn dá ilé ìjọsìn tòótọ́ 800 sílẹ̀ nínú ìjọ CAC. Wọ́n sì fi gbogbo ìjọ náà sábẹ́ àwọn aláṣẹ ìjọ Àpọ́stélì ti Kristi. Bàbá Babájídé fi ara wọn jìn fún iṣẹ́ Olúwa, wọ́n sì jẹ́ ẹni tó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ẹ̀mí ìdàgbàsókè ìjọ Àpọ́stélì ti Kristi káàkiri àgbáyé. Wòlíì Babájídé jẹ́ òǹkọ̀wé olókìkí àti pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé wọn ti jẹ́ orísun ìbùkún fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn títí di òní. Ọjọ́ 21 oṣù kẹrin ọdún 2012 ni wọ́n sin Bàbá Babájídé.
Káàbọ̀ padà, Ọ̀nà Ìgbàlà ló ń dé sójú móhùnmáwòrán yín ní Dominion Television tá a ṣe bẹ́ẹ̀ tí a kalẹ̀ sí Ìyàgànkú nílẹ̀ Ìbàdàn. Ẹ̀yin àyànfẹ́ Olódùmarè, ẹ̀yin àyànfẹ́ Ọlọ́run, a kù sinmi lẹ́ẹ̀kan sí i. Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ rẹ̀ láṣẹ láyé. Nígbà tí mò ń lọ lẹ́ẹ̀kan, mo ṣàlàyé fún yín wípé mo tún ti ní àlejò lónìí. Àlejò tí mo láǹfààní láti gbàlejò wọn lónìí, àwọn náà ni olórin ẹ̀mí ni wọ́n káàkiri àgbáńlá ayé. Òun ni àwọn èèyàn ti mọ̀ wọ́n. Ẹni tí mò ń pè, òun náà ni Evangelist Gbenga Grace. Ẹ káàsán sà.
Ẹ káàsán.
Ẹ kú ṣe Olúwa sà.
Ìyá Olúwa kò ṣe.
Olúwa túbọ̀ ṣàgbára dọ̀tun.
Àmín.
Ní pápápá, Evangelist Gbenga Grace, ẹ bá mi dárúkọ yín fún àǹfààní àwọn tó ń wà lójú móhùnmáwòrán sà.
Orúkọ mi ni Adétúnjì Olúwabẹ́míga tí gbogbo èèyàn mọ̀ sí Gbénga Grace. Òǹkọrin ẹ̀mí ni mí.
So ní ìlú Ìbàdàn.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ báyìí. Ọmọ ìlú wo ni Gbénga Grace sà?
Ọmọ Ìbàdàn ni mí bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn ni mí, bẹ́ẹ̀ ni.
Ìbàdàn yìí kan.
So àti bàbá àti màmá mi, ọmọ bíbí Ìbàdàn ni wọ́n.
Ìbàdàn ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ báyìí. Ṣé ká sọ wípé ilé orin lẹ ti jáde sà? Ṣé dádì ń kọrin ni àbí mọ́mì ló ń kọrin àbí ìkan lára àwọn fámìlì yín kan ti kọrin rí sà? Báwo ló ti jẹ́ sà?
Mo lè sọ pé ilé orin ni. Ìdí ni pé ìránṣẹ́ Ọlọ́run ni dádì, bàbá tó bí mi lọ́mọ àti màmá mi. Ṣùgbọ́n tí n bá wo inú ìtàn wọn, àwọn náà ti fi ìgbà kan jẹ́ akọrin rí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún nínú akọrin church. So nínú ìjọ àwọn náà ti fi ìgbà kan jẹ́ olórin rí. So mi lè yọ kúrò nínú ìtàn mi pé ilé orin ni mo ti. So tí n bá ń sọ ìtàn yẹn, tí n bá sọ kàn wọ́n, màá rántí pé àwọn náà ti ṣe akọrin rí. So a lè sọ pé mo tún mú láti ara wọn náà. So
Ẹ sọ wípé wọ́n ti jẹ́ akọrin rí.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ṣé mọ̀ pé tá bá ní ká wò dáadáa, ìyàtọ̀ wà láàárín akọrin àti olórin. Àbí ṣé because àwọn kan wà tó jẹ́ pé akọrin ni wọ́n lóòótọ́, ẹlòmíì tún máa ń ní oore ọ̀fẹ́ láti ṣe àwo orin jáde. Ṣáwọn tiẹ̀ ti fìgbà kan sọ pé wọ́n tiẹ̀ gbé orin kan jáde sá?
Rárá, gbogbo iṣẹ́ ìránṣẹ́ orin tiwọn, inú ìjọ tí wọ́n ń lọ nígbà yẹn ni wọ́n ti ṣe.
Wọ́n ti ṣe.
Wọ́n jẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá akọrin nínú ìjọ yẹn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. So kí Ọlọ́run tó pè wọ́n láti jáde fún iṣẹ́ ìránṣẹ́. So
Báwo ni kékeré Gbénga Grace, báwo ni kékeré Gbénga Grace ṣe lọ sà?
Mo ní bí mo ṣe sọ, mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn, so mo dẹ̀ gbogbo ìwé tí ilé ìwé tí mo lọ ní Ìbàdàn náà ni primary school, nursery and primary school mi Ìbàdàn náà ni. So Abundant Model College ní Ìbàdàn.
Ìbàdàn.
Yeah, lẹ́yìn ìgbà yẹn, ibẹ̀ náà ni mo ti ṣe díẹ̀ nínú secondary school mi kí n tó lọ sí Apẹ̀rìn Boys High School ní Oríta Apẹ̀rìn ní Ìbàdàn.
Oríta Apẹ̀rìn Ìbàdàn.
So ká tó tẹ̀síwájú, mo lọ sí National Open University. Before then mo ṣe NCE Emmanuel Alayande kí n tó lọ sí National Open University. So mo dẹ̀ ṣe computer science. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin, ó ti ṣe díẹ̀, ó ti ṣe díẹ̀. In fact, láti kékeré, kì í ṣe pé bóyá tí mo ti ń ṣe díẹ̀ díẹ̀ tí mo ti wà nínú ẹ̀ gangan láti bí 13 years.
Ẹ jẹ́ ká ṣe báyìí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè wà ní tó ń tawọ́ tasẹ̀ níwájú mi tí mo fẹ́ bi yín léèrè. Ẹ jẹ́ ká béèrè báyìí, báwo ni a lè sọ wípé ìrìn àjò orin, báwo la ṣe sọ pé ó lè bẹ̀rẹ̀ sà?
Yeah, bí mo ṣe sọ, èmi náà ti fìgbà kan jẹ́ akọrin. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, èmi náà ti wà nínú akọrin rí, but láti kékeré, ẹ mọ̀, gẹ́gẹ́ bí ọmọ ìránṣẹ́ Ọlọ́run, wọ́n ṣáà máa ń fẹ́ pé, ẹ mọ̀, gbogbo nǹkan tó bá ti ń lọ nínú ìjọ, ọmọ gbọ́dọ̀ ṣáà gbọ́dọ̀ participate, kó àwọn náà wọ́n á lùlù, àwọn náà wọ́n á kọrin.
àwọn náà ni wọ́n á lùlù,
So àti kékeré ni mo ti wà nínú akọrin. So nígbà yẹn náà ló ti di pé wọ́n máa ń ọ̀pọ̀lọpọ̀ ọmọ náà máa ń gbé síwájú láti lè ṣe nǹkan kan, káwọn náà lè ní nǹkan kan nínú. So ibẹ̀ ni wọ́n ti, ibẹ̀ ni kí n sọ pé ibẹ̀ ni wọ́n ti discover pé ó dàbí pé ẹ̀bùn yẹn ó kọjá a kàn gbé síwájú lásán. Ó dàbí pé Ọlọ́run dìídì fún ọmọ ilé ní. So láti ibẹ̀ lọ, church náà mo lè sọ pé a ti ń ṣe, làwọn èèyàn ti ń rí wa ló ti di pé, ah, ìwọ ọmọ ẹ̀, wà wá sọ́dọ̀ wa, wà wá bá wa yin Ọlọ́run, wà wá bá wa ṣe, ẹ wá sí praise night, ẹ wá sí concert wa lóríṣiríṣi.
Díẹ̀díẹ̀.
Láti kékeré yẹn náà la ti ń lọ káàkiri. Bá ṣe bẹ̀rẹ̀ nìyẹn díẹ̀ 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 títí di àkókò yìí.
Àmín. Ẹ jẹ́ ká wò báyìí, bẹ́ẹ̀ ṣe wà yìí gẹ́gẹ́ bí ètò tá à ń ṣe yìí, Ọ̀nà Ìgbàlà. Bẹ́ẹ̀ ṣe wà yìí, ṣé ẹ ti dẹni ìgbàlà sà?
Pẹ̀lú nípa ẹ̀jẹ̀ Jésù, mo ti di ẹni ìgbàlà. So òótọ́ wọ́n bíyàn sínú sí ọ̀nà ìgbàlà, kò sọ pé kó dẹni ìgbàlà. Bọ̀ bọ́n ṣe máa ń sọ, wọ́n á ní ọ̀tọ̀ nìkan bíyàn, ọ̀tọ̀ ní kóun náà tuntun rẹ̀ bí. So mo lè fi gbogbo ẹnu sọ pé mo ti di ẹni ìgbàlà.
Ẹ jẹ́ ká tún wá, ẹ jẹ́ n béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín. Iṣẹ́ orin tẹ̀ ń ṣe yìí gẹ́gẹ́ bí ìpè, ṣé ká sọ wípé a pè yín sí díẹ̀ ni, àbí ẹ̀yin ló wù pé, ah, orin yìí, orin ló ní ọ̀nà tó nígbàgbọ́ yìí, ó wù mí, Àbí kí ni a lè sọ wípé ó ṣẹlẹ̀? Because tá a bá ní ká wò dáadáa, àwọn ọ̀dọ́ gẹ́gẹ́ bíi tiyín báyìí, oríṣiríṣi orin lọ́pọ̀lọpọ̀ ń kọ. Ẹlòmíì ń kọ hip hop, ẹlòmíì ń kọ oríṣiríṣi. Kí ni nǹkan tí ẹ wò tẹ́ fi wò wípé kẹ́ ẹ máa kọrin onígbàgbọ́ yìí, àbí ká sọ wípé ìpè ní sà?
Just bẹ́ẹ̀ ṣe sọ, a lè sọ pé ìpè ni, torí tí ò bá kí n ṣe ìpè, bí iṣẹ́ tá à ń ṣe, iṣẹ́ orin, bẹ́ẹ̀ ṣe sọ, mo láwọn èèyàn, aláwọn ọ̀rẹ́ tó jẹ́ pé a jọ ń ṣiṣẹ́, tó jẹ́ pé àwọn ò ṣe ti ìgbàgbọ́ táwa ń ṣe. A dẹ̀ mọ bó ṣe rí lọ́dọ̀ wọn, a mọ bó ṣe rí lọ́dọ̀ tiwa. So mo fẹ́ lè sọ pé tí ò bá jẹ́ pé ìpè, kò sẹ́ni tí ò ní wù pé kóun náà ṣe eléyìí tán ṣe inú ayé yẹn.
Torí pé ó dẹ̀ pé ọbẹ̀ wà.
Ọbẹ̀ ẹ̀hẹ́n.
Hey.
Àwọn ìyàtọ̀ kan wà ńbẹ̀.
Wà ńbẹ̀.
Ṣùgbọ́n a mọ̀ pé Ọlọ́run tí ó pè wá, tá a dẹ̀ ń tẹ̀lé, kò fi wá sílẹ̀. Ó dẹ̀ ń ó ó- ó ń ṣe, ó ń fi ara ẹ̀ hàn ní gbogbo ọ̀nà pé lóòótọ́ lóòótọ́ òun lòun pè ẹ́.
Báwo ni Gbénga Grace ṣe máa ń rí ìmísí? Torí gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn orin eléyìí tí ẹ máa ń kọ, báwo lẹ ṣe máa ń rí ìmísí sà?
A kò síbi tí ìmísí ò ti lè wá. Ẹni tí ẹ̀mí Ọlọ́run bá ti wà nínú ẹ̀, kò síbi tí ìmísí ò ti lè wá. Ìmísí máa ń tinú ìlà kọjá èèyàn wá. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ òun ló fi jẹ́ ọ̀pọ̀lọpọ̀ orin téèyàn bá kọ, tí ìmísí orin tó bá wá ń gbà míì, ọ̀pọ̀ máa ń jẹ́ nínú téèyàn ti là kọjá ní ìmísí yẹn á wá.
Ìlàkọjá.
Òun ló fi jẹ́ pé ọ̀pọ̀ orin yẹn nígbà míì, ẹlòmíì á máa wò pé ibo ló ti rí ọgbọ́n tó fi gbé orin yìí kalẹ̀. Ọ̀pọ̀ orin yẹn máa ń ju ọgbọ́n èèyàn lọ, ó máa ń ju ọjọ́ orí èèyàn lọ ńgbà míì, torí pé kò ṣe ọgbọ́n èèyàn lèèyàn fi gbé kalẹ̀. Ó máa ń tinú ìlà kọjá wá nínú àwọn nǹkan téèyàn rí. Ìgbà míì wà tó yẹ pé nínú oríṣiríṣi, kò síbi tí Ọlọ́run ò lè gbà fi nǹkan síyàn, fi ẹ̀mí sí orin síyàn lọ́kàn nínú oríṣiríṣi nǹkan tá à ń rí káàkiri káàkiri. So ìmísí ò ṣe nǹkan téèyàn lè sọ pé ṣe tí n bá ṣì ẹ̀ ń sọ̀rọ̀ nípa ìmísí orin kíkọ.
Ìmísí orin tẹ́yìn gangan báyìí ṣe ń rí sí.
So Bí èmi ṣe rí, ìmísí orin ṣe nǹkan téèyàn kàn lè jókòó pé, "Ah, ó yá, mo fẹ́ gba ìmísí, mo fẹ́ compose." Rárá, kì í ṣe nǹkan téèyàn ó sọ jáde lẹ́nu, kò ní ṣe dáadáa. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tọ́lọ́run bá ṣe tán tó fẹ́ drop orin yẹn, tó fẹ́ mí síyàn, tó fẹ́, á kàn wá easily.
Kò sígbà tí ò lè wá.
Kò sígbà tí ò lè wá. Èèyàn lè máa jẹun, èèyàn lè sùn kó jí, èèyàn lè gbà lójú oorun. Bí èmi ṣe máa ń gbà nìyẹn. So and then ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé nínú àwọn nǹkan téèyàn ti là kọjá, á kàn gbé wá, á dẹ̀.
Ẹ máa ń ṣe àwọn àyájọ́ ọjọ́ yẹn kan ní January, tí mi bá ṣe January, 2.
January 2.
Ẹ pè ní public praise.
January 2. Public praise, bẹ́ẹ̀.
Báwo ni ẹ ṣe receive iṣẹ́ ìránṣẹ́ ń sà?
Ẹ ṣé gan ni sà. Kí public praise, ká tó máa ṣe public praise, mo ti máa ń ṣe concert, bọ̀ kò ń ṣe ọdọọdún. Ìgbà míì wà tó jẹ́ pé concert mi ó kàn lè jẹ́ launching, a lè ṣe album ká fi ṣe launching. Ìgbà míì wà ó lè jẹ́ concert, oríṣiríṣi ọjọ́ la máa ń fi sí. Not until 2016, 2014. So mo bí mo ṣe sọ ìlàkọjá tí mo sọ lẹ́ẹ̀kan, mo la nǹkan kan kọjá ní ọdún yẹn, ìyẹn ní 2014, 2013. Ó lágbára gan. Àìlera kan ni.
Ṣe lè ṣàlàyé díẹ̀ mọ́ sà?
Àìlera kan ni. Mo ní àìlera kan nígbà yẹn débi pé ó gbà mí ní odidi ọdún kan kí Ọlọ́run tó bá mi parẹ́ pátápátá. Ó tó odidi ọdún kan. Láàrin ọdún kan yẹn, mò ń lọ káàkiri káàkiri o, mò ń ṣiṣẹ́ ìrànṣẹ́ yẹn náà o, débi pé àwọn èèyàn ò lè mọ̀ pé nǹkan yẹn wà lára mi. Èmi ni mo dẹ̀ mọ nǹkan tí mò ń là kọjá, débi pé ìgbà míì wà tí n bá kúrò níbi ministration báyìí, màá gba hospital lọ, màá lọ gba treatment mi, màá lọ gba fún odidi oṣù 9. So Oṣù 9 ni mo fi gba treatment yẹn.
Oṣù 9?
So pẹ̀lú àdúrà kí gbogbo ẹ̀ tó parí. Ọdún yẹn, mi ì mọ̀ kíní yẹn lágbára gan o, ó lágbára gan débi pé ó jọ mí lójú gan. Ibi mo wà nínú ilé lọ́jọ́ yẹn lẹ́yìn oṣù 9 yẹn, Mo wà nínú ilé lọ́jọ́ yẹn, mò ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, èmi kàn ń dúpẹ́, inú mi ń dùn pé, ah, ṣé pé mo lè la kíní ìkọjá nǹkan yẹn, nǹkan tó jẹ́ pé bó ṣe ṣe mí kò yẹ kí n lè jáde pé mo fẹ́ kọrin mọ́.
Kò yẹ kí ẹ lè jáde.
Bọ̀ ọdún yẹn, mo lè sọ pé ọdún yẹn wà lára àwọn ọdún tí mo jáde jù.
Kábíyèsí Elédùmarè.
Ọdún yẹn wà lára àwọn ọdún tí mo jáde jù. Tí ibi tí mo ti wá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lé pé, ah, inú mi ṣáà ń dùn tí mo ní Ọlọ́run, mo gbọ́, kò ń ṣe pé kíní Ọlọ́run sọ fún mi pé mi ò fẹ́ ọpẹ́ kọ̀rọ̀.
Ọpẹ́ gbangba lọ́lọ́run fẹ́.
Honestly, Ọlọ́run sọ, mo gbọ́ tọ́lọ́run sọ, ah, mo gbọ́ ohun yẹn pé mi ò fẹ́ ọpẹ́ kọ̀rọ̀, mi ò fẹ́ ọpẹ́ kọ̀rọ̀. Nǹkan mo sọ̀rọ̀ bóyá December ni nǹkan tí mo sọ yìí. December ni mo gba, mo receive kíní yẹn, mi ò fẹ́ ọpẹ́ kọ̀rọ̀. Ah, ọdún yẹn dẹ̀ lélẹ̀, mi ì ṣe concert kankan, mi ì ṣe launching kankan. Bí mo ṣe pe ẹ̀gbọ́n mi kan tá a jọ ń, ẹ̀gbọ́n mi ń gbà yẹn tó yẹ pé àwọn ni captain kìíní, mo ní, ah, nǹkan báyìí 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 báyìí, mo fẹ́ ká ṣe àṣálẹ́ ìyìn báyìí báyìí báyìí, January 2 ni mo fẹ́ ká fi sí. Ọjọ́ yẹn náà ni mo pè wọ́n, January 2. Ó wá dàbí ìgbà ń pé àṣe, ó dàbí ìgbà pé àṣe àṣálẹ́ ìyìn rí, ó dàbí ìgbà pé àṣe program kankan rí látọdún yẹn wá lélẹ̀. Láti 2014 yẹn ló ti jẹ́ pé ọdọọdún ọdọọdún ni program yẹn máa ń lágbára sí.
Máa ń lágbára sí.
Débi pé everybody tó máa ń wá bẹ̀ ló máa ń sọ pé tí ó bá jẹ́ pé kì í ṣe Ọlọ́run ló gbé program yìí kalẹ̀, ọjọ́ yẹn ò kì í sọjọ́ tó yẹ kó o pèèyàn kó o rí èèyàn.
Èèyàn réèyàn torí àsìkò ọdún ni.
Àsìkò ọdún ni. Kò tún wá ṣe ẹnìkan, àwọn èèyàn tó wá fi nǹkan ìní wọn, wọ́n tó fi bless Ọlọ́run láyé wa, wọ́n á tún oríṣiríṣi ẹlòmíì ó pè, ok, kí ló nídìí, kí ló ṣe, kí ní máa mọ̀ pé, ah, ẹ̀yin tẹ́ ẹ ti náwó, ẹ ti náwó Christmas, ẹ ti náwó New Year, ẹ January 1, January 2 yẹn, alátọ̀dún yẹn, ìyẹn wá jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run ló bá mi sọ̀rọ̀ yẹn.
Ọlọ́run ló bá yín sọ̀rọ̀. Ẹ jẹ́ ká ṣe báyìí. Láti ìgbà tí ẹ ti ń rìn ìrìn àjò nínú ìrìn àjò orin ẹ̀mí yìí, kí ni àwọn nǹkan tá a lè pè ní àwọn nǹkan tó dàbí ìdojúkọ tẹ́ wò pé, ah, ṣé mi ò ní padà báyìí? Kí ni? Ẹ bá mi ṣàlàyé sà.
Ah, ìdojúkọ ó pọ̀ gan bọ̀, ẹ jẹ́ kí n sọ ẹyọ kan lára ìdojúkọ yẹn. Ó lágbára gan. Ọjọ́ láìpẹ́, kò létí ju bí ọdún 3 sí 4 lọ. À ń ti program bọ̀ ní ìdájí, a lọ minister níbì kan ní ìdájí, à ń bọ̀. So àti ní àti máa lo mọ́tò kankan gbà yẹn. So márúwá lèmi àtàwọn team mi là ń gbé bọ̀, ìwọ̀nba àwọn tá a jọ lọ lára wa kan. So ìkan wà níwájú lára team wa, ọmọ yẹn ń lu gángan fún mi láàrin express, lórí express. Mo rò pé ó ti a ti ṣiṣẹ́, ó ti rẹ̀ wá mọ́júmọ́. Bó ṣe jábọ́ níwájú márúwá nìyẹn. As in, ó ti sùn lọ níbi níwájú márúwá. Almost everybody tó wà nù kinní náà ló ti sùn lọ. Bó ṣe jábọ́ nìyẹn. Eré la pè, nǹkan kékeré la pè, orí eré tó ti jábọ́. So ìgbà tá a máa sún síwájú, tá a máa, ó ti lọ nílẹ̀lẹ̀, ẹ̀jẹ̀ ti kúnlẹ̀lẹ̀ oríṣiríṣi. Ah, a gbé dìgbàdìgbà, hospital àkọ́kọ́ wọ́n kọ́, hospital kejì wọ́n kọ́. So mi ì rírú ẹ̀rí láyé mi. Ah, nǹkan tí ń ṣẹlẹ̀ sí mi, irú nǹkan bí ò ṣẹlẹ̀ rí. A gbé dé UCH lọ́dún yẹn. Bàtà gbé dé UCH, ká tó gbé dé UCH, ẹ̀jẹ̀ tí ó ti lágbára gan, kí n má máa sọ lórí afẹ́fẹ́, ó ti lágbára gan. Wọ́n bí mi, "Ah, ọ̀gbẹ́ni, ṣé o lówó lọ́wọ́?" Mo ní, "Ah, á wà, tí ò bá sówó a máa wà." Ọdún tí mò ń sọ yẹn, bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Kán ṣáà tó bá wa gbà wọlé, ó pẹ́ gan, àti ẹ̀ mọ̀ pé wọ́n ṣáà gba bọ̀bọ́ yẹn wọlé. Mo wà ń bẹ̀ pẹ̀lú aṣọ ẹ̀jẹ̀ lọ́rùn mi for odidi 4 days ni mo lò ní ìta emergency pẹ̀lú aṣọ ẹ̀jẹ̀ lọ́rùn mi tí mi change aṣọ. Mo ti pe àwọn èèyàn mi, a ti pe àwọn èèyàn bọ̀bọ́ yẹn oríṣiríṣi, àwọn èèyàn ṣùgbà wa, àwọn èèyàn wá nígbà tí ilé ò fi mọ́. Gbénga, kí ló ṣẹlẹ̀? Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí kọ́, àwọn tó lè wá ń wá. So àwọn bẹ̀ fọ̀ bọ̀bọ́ yẹn, ó lọ coma, ó wọ coma, yeah, ó wọ coma for 16 good days. Wọ́n ṣe operation fún, nǹkan tó lágbára ni, wọ́n ṣe operation orí fún. Sí ìyàlẹ́nu Ọlọ́run, kíní yẹn kò sí improvement for good 16 days. Sí ìyàlẹ́nu Ọlọ́run, ìgbà tó máa di after 16 days, kí n cut it short, ni doctor tó wá ń yẹ̀ wò, tó wá ń yẹ̀ àwọn èèyàn wò ní ward láàárọ̀ ọjọ́ yẹn ló ní, "Ah, ọmọ yìí, ó ti ń response to treatment," tó rán tó ń ti ń deliberate pé wọ́n máa gbé lọ sí ICU. In fact, a ti sanwó ICU yẹn gbà yẹn, intensive care unit, pé kò sí changes nínú treatment yẹn, pé a ti sanwó ICU, kán gbé ICU lálẹ́ ọjọ́ yẹn. So wọ́n ṣàna ń clean ibẹ̀, wọ́n ṣe kíní kẹgbà tó máa dàárọ̀ ọjọ́ kejì ni doctor yẹn ń go round lónìí, "Ah, ọmọ yìí ò ní ìdá ICU mọ́." Bó ṣe pè wá nìyẹn.
Mo ti wà nílé ní, mo lọ lé nírọ̀lẹ́ àárọ̀ ọjọ́ kejì yẹn náà pé wà pé, ah, kò ní ìdá ICU mọ́, kẹ́ ẹ bá ṣe ń sáré bọ̀ nìyẹn. Ọmọ yẹn ṣe bẹ̀rẹ̀ sí response sí treatment láti ìgbà yẹn ni. Ọlọ́run dẹ̀ ṣe, ọmọ yẹn dẹ̀ wà òkè pátápátá dé pé àwọn nǹkan tá a ti ń rò pé ó ṣeé ṣe kó ṣe é, àwọn nǹkan tó everything, Ọlọ́run dẹ̀ perfect everything. Ọmọ yẹn ti, in fact, year yẹn náà ló bẹ̀rẹ̀ sí play padà, la bẹ̀rẹ̀ sí jọ lọ show padà. So in fact, àwọn nǹkan yẹn jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ lóòótọ́ Ọlọ́run wà ní ìhà wa ń tòótọ́.
Ẹ kí n béèrè ìbéèrè yìí lọ́wọ́ yín. Ìjẹ́ ṣé Gbénga Grace, ṣé ẹ ti bá ìjákulẹ̀ pàdé lọ́wọ́ àwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ aṣíwájú yín níbi iṣẹ́ orin? Ẹ ti bá ìjákulẹ̀ pàdé rí sà?
Ah, ìjákulẹ̀. Mo lè sọ pé mi fi bẹ́ẹ̀ bá ìjákulẹ̀ pàdé. Ìdí dẹ̀ ni pé mo jẹ́yàn kan tí kò kí ń, mi expect mọ́, mi retí nǹkan, mi fi bẹ́ẹ̀ retí nǹkan kan lọ́wọ́ àwọn aṣíwájú. Bọ́lọ́run ṣe pè wọ́n, òun ló pè mí. Ní àwọn aláwọn aṣíwájú tó ń ṣe dáadáa o, tó yẹ pé wọ́n á wò pé, "Ah, ọmọ ìwọ náà ń ṣe dáadáa, ó yá, wá ṣe báyìí, wá ṣe lè, wá ṣe lè." Ṣé nǹkan tí mo sọ yé yín? So ìyẹn wọ́n ń ṣe látinú ìfẹ́, láti bí Ọlọ́run ṣe rán wọn. But èmi o, mi expect nǹkan kan látọwọ́ aṣíwájú. So bóyá àì expect nǹkan kan, àìretí nǹkan kan látọ̀dọ̀ wọn yẹn, bóyá ni ò jẹ́ kí n ní Ìjákulẹ̀.
ìjákulẹ̀.
Ẹ mọ̀, ẹlòmíì ti máa ń wò pé, ah, lágbájá báyìí, Lágbájá báyìí, ó yẹ kó lè ràn mí lọ́wọ́, at least bá ṣe jọ wà, ó yẹ kó lè gbé mi sókè, ó yẹ kó lè fà mí.
Nígbà ni ó ràn mí lọ́wọ́.
No, ta ló fà wọ́n sókè? Nǹkan tí wọ́n expect yẹn, ṣáwọn ríru ẹ̀? So tán bá ṣe fún ẹ, fine. Tán bá dẹ̀ ṣe, ìwọ náà ti wà ń bẹ́ẹ̀ nìyẹn, o gbọ́dọ̀ find way, o gbọ́dọ̀ wá ọ̀nà àbáyọ fúnra tiẹ̀.
Gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ yìí, ṣé ká wá sọ wípé ẹ ní ẹnìkankan tẹ́ ẹ̀ ń wò gẹ́gẹ́ bí aláwòkọ́ṣe níwájú?
Ah, aláwòkọ́ṣe pọ̀, àwọn táwọn wò láwòkọ́ṣe pọ̀, but ṣé
Ẹ dárúkọ wọn.
Ẹ má jẹ́ ń dárúkọ ẹ kí n má bàa ṣe máa ṣe àwọn kan. Àwọn táwọn wò lálákọ̀ tèmi wò ní àwòkọ́ṣe ó pọ̀, ṣùgbọ́n ṣé tí n bá ń wòyàn láwòkọ́ṣe, ṣé kí n tún di ṣé yẹn ló ní kí n di burden sí wọn lọ́rùn, kí n di àjàgà sí wọn lọ́rùn? Sọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀? Ìyẹn ò ní kí n dájà. So ẹni tí mò ń wò láwòkọ́ṣe yẹn, ṣe ló yẹ kí n tún máa, tó bá ṣe é ṣe, ó yẹ kémi gan tún máa bless wọn ni. So tó bá ṣe é ṣe, ó yẹ kémi gan tún wà nípò ẹni tó yẹ kó máa bless wọn ni, kì í ṣe kí n máa retí nǹkan kan látọ̀dọ̀ wọn, torí àwọn ṣiṣẹ́ débẹ̀ ni, Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ débẹ̀ ni. So èmi náà mo ní time láti gbé ìgbésẹ̀, láti múra sọ́ra.
Ẹ ní ọdún bíi 5 sí ìsinyìí, kí ni èròǹgbà Gbénga Grace sà? Pé láàrin ọdún 5 sísìnyìí o, nǹkan báyìí, nǹkan báyìí ni màá tiẹ̀ ti ṣe, nǹkan báyìí màá ti ṣe.
Èròǹgbà mi láàrin ọdún 5 sísìn ni, bí ó ṣe ń wù mí lọ́kàn ni pé láàrin ọdún 5 sísìn, kí èmi náà ti, kọ́lọ́n ti gbé èmi náà síwájú àti síwájú sí i, láti tún èmi náà ti fẹ́ wà nípò ẹni tí yóò lè gbé àwọn èèyàn dìde, tí mo dẹ̀ ti ń gbìyànjú ẹ̀ lásìkò yìí gan. Mo fẹ́ wà nípò ẹni tó máa lè, tóun náà ti máa raise àwọn èèyàn, gbémi náà ṣe ń lọ, tèmi náà tún ti máa gbé àwọn èèyàn dìde láìmọye ọ̀nà sí.
Àwọn èèyàn ń wò yín gẹ́gẹ́ bí aṣíwájú, àwọn kan ń wò yín, àwọn kan wà tó jẹ́ pé wọn ò tí ì tó yín. Kí ni ìmọ̀ràn tẹ́ ẹ lè fún irú wọn sà?
Ìmọ̀ràn tí màá fún àwọn tí ó ń bọ̀ lẹ́yìn mi àbáwọn tá a jọ jẹ́gbẹ́ ni pé, bí mo ṣe sọ lẹ́ǹkan, ìmọ̀ràn mi ni pé kó ní kálukú mọ irú ìpè tí Ọlọ́run pè. Kó dẹ̀ rí bí ẹni pé ìwọ àtọlọ́run lẹ́jọ́ dá nǹkan pọ̀, kì í ṣe ìwọ àtèèyàn.
Kì í ṣe ìwọ àtèèyàn.
So mo rò pé tí gbogbo wa bá ń wò bẹ́ẹ̀ yẹn, kò ní sí ẹni tó máa ṣẹ̀ wá àbí táwa náà máa ṣẹ̀ lọ́nà kan àbí kejì. So rí bíi pé ìwọ àtọlọ́run lẹ́jọ́ dá nǹkan pọ̀. So má wojú èèyàn, má retí olùrànlọ́wọ́ wà lóòótọ́, ṣùgbọ́n kọ́kọ́ ran ara ẹ lọ́wọ́. Kọ́kọ́ ran ara ẹ lọ́wọ́. Aláàánú wà, but.
Ìwọ náà wà kọ́kọ́ gbé ìgbésẹ̀.
Àkọ́kọ́ gbégbèsè.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣé, ó ní àwọn iṣẹ́ kan tó jẹ́ pé kí àwọn olólùfẹ́ yín kan máa retí látọ̀dọ̀ yín lọ́wọ́ báyìí sà?
Ah, bẹ́ẹ̀ ni o, a ti ṣe àwọn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, a ti ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ sẹ́yìn. A dẹ̀ sì ń wo, a dẹ̀ sì láwọn tá à ń ṣe lọ́wọ́. Àwọn tó bá ń tẹ̀lé wa ní àwọn ìkànnì social media handles wa, wọ́n máa mọ̀ pé oríṣiríṣi iṣẹ́ ló ń lọ. Wọ́n máa rí ojoojúmọ́, kò sí kán máa rí. So ṣùgbọ́n láìpẹ́ àwọn iṣẹ́ kan ń bọ̀ tó máa tún jáde pẹ̀lú agbára Ọlọ́run, pẹ̀lú agbára lọ́wọ́ Ọlọ́run, tó máa tí a gbàgbọ́ pé Ọlọ́run máa tún lò láti bùkún ayé àwọn èèyàn nínú ilé.
Ah, ẹ jẹ́ kí n tún béèrè ìbéèrè yìí ká tó máa láǹfààní láti lọ. Ǹjẹ́ iṣẹ́ lè sọ wípé ọjọ́ kan wà tó jẹ́ pé inú yín dùn pẹ̀lú iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, tẹ̀ wò pé ah, Ọlọ́run mọ̀ ní oore ọ̀fẹ́ o láti bárò àwọn èèyàn báyìí pàdé, láti rí àwọn èèyàn báyìí, ṣó ti wà sí sà?
Ah, ọjọ́ tínú mi dùn pọ̀ o. Torí ṣẹ́rí ẹni tó bá ń ṣiṣẹ́ wa, ó máa ń àwọn ibi tó lérò pé o lè dé tó bá ń ṣe bó ṣe yẹ kó ṣe o, àwọn ibi tí o lérò pé àwọn ẹni tó lérò pé o lè bá pàdé, wàá bá wọn pàdé. Àwọn tó lérò pé ẹ lè jọ jókòó in the next 20 years gan, ó kàn wàá kàn rí wọn lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́, ẹ dẹ̀ jọ wà, ẹ kò ń ṣe pé wàá rí wọn lásán, ẹ jọ ní nǹkan ṣe papọ̀. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú mi máa ń dùn, pàápàá jùlọ téèyàn bá ń ṣe nǹkan téèyàn fẹ́ràn láti ṣe, kò sí bínú ẹ̀ ò ṣe ní dùn. So
Báwo lẹ ṣe ń ṣe é pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jẹ́ ọ̀dọ́, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe jẹ́ ọmọkùnrin tó rẹwà bí eléyìí? Báwo lẹ ṣe ń ṣe pẹ̀lú àwọn obìnrin tó wà ní àyíká? Ṣé kò sí, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin nísìnyìí, ṣé kò sí wàhálà sá?
Well, kò sí wàhálà torí mo ti níyàwó, mo dẹ̀ ti lọ́mọ.
Ẹ ti ṣègbéyàwó bẹ́ẹ̀ ṣe wà?
Bẹ́ẹ̀.
Ẹ ti bímọ?
Bẹ́ẹ̀.
Ọlọ́run ṣeun.
Yeah.
Evangelist Gbénga Grace, a dúpẹ́ pé a pè yín pé ẹ jẹ́ wa.
Ẹ ṣé gan.
Ṣé tá a bá pè yín lọ́jọ́ mi, ṣe é gbìyànjú wa sá?
Lágbára Ọlọ́run sá.
Tọ́.
Lágbára Ọlọ́run.
Ọ̀nà Ìgbàlà òun lẹ̀ wò lójú móhùnmáwòrán Dominion Television látàárọ̀ yìí, níbi tí mo ti láǹfààní láti gbé àlejò olórin ẹ̀mí Gbénga Grace wá, tí wọ́n sì ti ń sọ ọ̀rọ̀ kan àbí méjì láti àárọ̀.
Ẹ ṣé.
Ẹ wo, kódùn kó pọ̀ kó pẹ́, Ọlọ́run ọba òun náà ló ń fi fún ni. Ọjọ́ 8 òní kẹ́ ẹ tún pàdé mi, Joshua Ọmọkùnlá, lórí ètò Ọ̀nà Ìgbàlà ní gbogbo ọjọ́ Sunday láti dédé aago 3 ọ̀sán. Òun náà ní kẹ́ máa pàdé ètò yìí. Joshua Òkùnọlá lórúkọ tèmi ń jẹ́ o. Kárí aláyọ̀, ká pàdé ní rèé.